Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.
Killer. Killer. Tó bá bá gbàgbós. Ọkùnrin takuntakun. Takuntakun. Ò lè dúró jẹ kàlá kan. Kàlá kan. Dánwò ló bí ya ọ̀kẹ́rẹ́. Ọ̀kẹ́rẹ́. Bó dúró gbé. Ṣìbí àdìbìdì. Ènìyàn wí òde. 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 Òde ooo. Bó bẹ̀rẹ̀ ó gbé. Bó wẹ̀yìn wò ó gbé. Killer. Killer. Tó bá bá gbàgbós. Ọkùnrin takuntakun. Takuntakun. Ò lè dúró jẹ kàlá kan. Kàlá kan. Dánwò ló bí ya ọ̀kẹ́rẹ́. Ọ̀kẹ́rẹ́. Bó dúró gbé. Ṣìbí àdìbìdì. Ènìyàn wí òde. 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 Òde, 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 òde. Òde, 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 òde. Òde ooo. Bó dúró gbé. Bó bẹ̀rẹ̀ ó gbé. Bó wẹ̀yìn wò ó gbé. Èmi ọmọ líle. Killer. Killer. Tó bá bá gbàgbós. Ọkùnrin takuntakun. Takuntakun. Ò lè dúró jẹ kàlá kan. Kàlá kan. Dánwò ló bí ya ọ̀kẹ́rẹ́. Ọ̀kẹ́rẹ́. Bó dúró gbé.
Ìyá, ẹ káàsán.
Ẹ káàsán o.
Níbo lẹ wá ń lọ nínú òrìn orí kàtàrí?
Ah, mo jáde ní ìwà padà lọ inú ilé.
Ẹ wá rí nǹkan kan tó máa gbé látàárọ̀.
Kódà Látàárọ̀ mo ti dúró sí hàn yín. Mo ṣẹ́wọ́ ṣẹ́wọ́ sọ́kọ̀, kò sọ́kọ̀ kankan tó dúró fún mi.
Sáyidì ibo lẹ wá ń lọ?
Kájọlà ni. Mẹ̀ nílé.
Èmi ò dẹ̀ wá lọ ẹ èmi ò lọ bẹ̀. Ìwé jẹ́ kí n gbé yín.
Bàbá ọkọ mi yóò gbé mi.
Bẹ́ẹ̀ nìyá.
Mo dúpẹ́, mo dúpẹ́, ó ṣeun ọkọ.
Ẹ wọlé. Ṣe bẹ́ẹ̀ lè dá wọlé?
Bàbá ọkọ mi, ọkọ̀ eléyìí ga o.
Mò ń bọ̀, mò ń bọ̀, jẹ́ kí wá gbé yín. Mò ń bọ̀.
Bó dúró gbé. Bó bẹ̀rẹ̀ ó gbé. Bó wẹ̀yìn wò ó gbé. Èmi ọmọ líle. Killer. Killer. Tó bá bá gbà sọ.
Daddy.
Ọmọ mi.
Yes, sir.
Ìlọ ti yá kọ́ yẹn.
Ó ti yá o.
Bọ̀bọ́ yìí kọ́?
Wọ́n ti lọ bá mi gbẹ́rù mi sínú mọ́tò.
Okay, all right. Ẹ jẹ́ kí mi ṣe owó yẹn sìn, ṣe ti gbọ́?
Oh, that reminds me. Ẹ Daddy, ìgbà wo lẹ fẹ́ stop?
Stop. Stop kẹ̀. Ọlọ́run má jẹ́ rí. Máa máa tọ́jú ẹ̀ títí ayérayé ni. I can't stop.
Èmi ò máa sọ pé kẹ́ má tọ́jú mi mọ́.
So what were you trying to say?
Nigeria politics is not by the people and for the people. Ẹ fẹ́ gbọ́ àbí?
Ẹni ọlá mi, Àjíkẹ́, Okòrèsé, ọmọ wòyíra, wòyíra kó má bàa rẹrúkẹrú, ẹrúkẹrú abilala lẹ́nu. You know what?
What?
I'm going to stop this dirty job very soon.
Is that a promise?
Ah, wá. Ṣé o ti ready?
Bẹ́ẹ̀ni, òun náà ní pé kí n sọ fún pé mo ti gbé ẹrù sí.
Ẹrù sí mọ́tò. Now, má gbé ọmọ mi sá erékéré.
Rárá, mi ò kí ń gbé wọn sáré.
Daddy, wọn ò dé wá kí n sáré o.
Ta ló fẹ́ gbèsè lẹ́yìn? Ìwọ náà tó láwọn máa gbé ẹ sáré.
Ẹ kódà ẹ lè bi wọ́n léèrè gẹ́lẹ́ bó bá ṣe fẹ́, bẹ́ẹ̀ ni mo ṣe máa ń ṣe. Bẹ́ẹ̀ ni.
Bí èmi bá ṣe wá fẹ́ ńkọ́?
Ẹ olúwa mi, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ nǹkan gan lèmi máa tẹ̀lé.
Ó better. Nǹkan tí mo fẹ́ kẹ́ wà lórí 40 tí wàá fi gbé dé school ẹ̀.
All right.
But Daddy, ẹ mọ̀ pé mi náà like eré náà.
Mo mọ̀, ó ṣáà máa gbé ẹ kọjá 40.
Tí wọ́n sà.
Òjò ló ti fẹ́ máa rọ̀ yìí. Ó yá, tètè wá máa gbé lọ. Mi ò fẹ́ kó fi òru wọ school yá. Ó yá, eré, eré.
Bye bye.
Bye. All right. Ah, òjò ló ti fẹ́ bẹ̀rẹ̀ yẹn, má jẹ́ kó tó pọ̀ mọ́ mi o. Ṣé máa ṣe politics mọ́? Kí ni kí wọ́n máa ṣe? Union, up national.
Wo ọmọ mi, ojú lalákàn fi sọ́rí o. Àti pé ọmọ líle tó o jẹ́, ọpọlọ ò ṣeun tó wà nílẹ̀ yìí o.
Ọmọ líle tí mo jẹ́. Ìyá, ọ̀rọ̀ yín ò yé mi o.
Ayé tó sì ń wò yìí, ara gbé ni. Ẹni tí ó bá jẹun gbẹngbẹng yóò tilẹ̀kùn gbẹngbẹng yìí o.
Ìyá, ta ni yín gan?
Ẹ̀dá ọmọ mi, ọ̀fẹ́ mọ̀ mí àbí? Àmọ̀rí ló kọ́ mi. Gbogbo ìgbà tó bá fẹ́ pè mí, tó fẹ́ rí mi, pè mí lẹ́ẹ̀mẹ́ta lóhùn rárá, wọ́n dọ̀ lóhùn wo oríta mẹ́ta tí ń ti sọnù.
Àti débẹ̀ bọ́lẹ̀.
Ah, oríta mẹ́ta tí ń lọ náà nù.
Bó dúró gbé. Bó bẹ̀rẹ̀ ó gbé. Bó wẹ̀yìn wò ó gbé.
Àkànbí sọ́rí o. Àti pé ọmọ líle tó o jẹ́, ọpọlọ òṣèlú tó wà nílẹ̀ yìí o. Wọ́n mọ̀ pé ẹni tí ó bá jẹun gbẹ̀ngbẹ̀ng yóò tilẹ̀kùn gbẹ̀ngbẹ̀ng. Àti pé ẹni tó bá fẹ́ joyin inú àpáta kò gbọ́dọ̀ wẹ́nu àké.
Kílà. Ó ti dé. Kílà.
Bàbá, wọ́n ti ṣe 3 years ọ̀rọ̀ mọ́ mi jẹ.
Ṣèyí, o ti fowó bà mí jẹ́. Èmi gan mo believe pé mo máa ṣe ẹ́ lóore. Àmọ́ ìwọ gan ló wá padà ṣe mí lóore.
Bàbá, ṣé ẹ mọ̀ pé kò sóore tí mo ṣe fún yín tó pọ̀ jù? Lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin tú ni. Látìgbà tí mi ti ní bàbá láyé mọ́, tí mi ní ìyá láyé mọ́, ẹ̀yin lẹ dúró mi gẹ́gẹ́ bí bàbá, lẹ dúró gẹ́gẹ́ fún mi bí ìyá. Lásìkò yìí kò wá sí nǹkan tí mo ṣe fún yín tó pọ̀ jù. Ẹ máa jẹ́ pẹ́.
Ṣe.
Àjẹdọ́jọ́ alẹ́ ni. Ẹ ti lọ́mọ ẹyọ kan lé.
Àmọ́ Ṣèyí, jẹ́ kí wọ́n ṣàlàyé kankan fún ẹ. Ayé tó ń wò yìí, ó lọ fà gan-an. Ṣó ibi tí mo wà yìí náà ni èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti mẹ́jọ ẹ wá. Wọ́n ń lépa ẹ̀. Ṣèyí, sinmẹ̀dọ̀ láti wákàtí ọ̀wọ̀ yìí lọ. Má jáde rárá. Má tiẹ̀ ṣe mistake sọ pé o fẹ́ lọ sí operation kankan. Ó kéré jù, ó pọ̀ ni, má lọ jọ.
Bàbá, ẹ tó bá mi sọ̀rọ̀ tì, ta ni mí níwájú yín? Tẹ máa ní kí n máa lọ for operation tí mo tún kọ́ mo máa lọ. Mi tó bẹ́ẹ̀. Lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin ni. Tẹ̀lé ṣe sọ yẹn ni mo ṣe máa ṣe. Ẹni iṣẹ́ tó bá gbé wá for now, mo ní ṣe sá.
Ọmọọba Alpha.
Ọmọ Rómi.
Báwo ni dán yẹn, ṣó ti drop?
Iṣẹ́ tí à ń gbé omi ń parọ́ fún ẹ o.
Ah, ó ti hang kẹ̀.
Ọlọ́run sẹ́.
Ọmọ ọ̀rọ̀ oṣù mọ̀ pé wọ́n ló ń dọ̀ wá báyìí.
Èmi mọ̀ pé ká ti wà ní street bọ̀. Ah, wọn náà wo iṣẹ́ kan àtàárọ̀ kan dúró sójú kan ni, kò lọ wájú kò lọ sẹ́yìn, ó kàn hang náà ni.
Ẹ̀ẹ́ jágbe súnmọ́ bọ̀bọ̀ Dennis yẹn náà.
Dennis báwo? Nígbà yẹn tí máa ṣe bí kò nìkan ló mọ ṣẹ́jú jàre. Ah, pàṣẹ máa ń sáré, á dẹ̀ máa á dẹ̀ máa á kí ló lè tó bẹ̀? Nígbà mi ò ṣe jọ.
Ọmọọba, nínú kó fún Dennis ní pass ẹ̀ àbí kó má rí nǹkan kan, èwo ló pè ẹ́ gangan? Ọmọ oró, má greedy jà lọ.
50%.
Ọmọ ìyá ajá lẹ́bẹ̀.
Ó ti yé ẹ bí láìfi ṣe ń lọ nìyẹn o. Ẹ kan tó kan ní ìlú kan ju pé kó farabalẹ̀. Tó bá ti farabalẹ̀, wàá gbélé pawó. Ó yé ẹ, say money.
Sí ẹ Money.
Say money.
Money.
They call me FPZ money. Mo farabalẹ̀ ni mo ṣe ń pa owó. Ó ti yé ẹ. Má tẹ̀ jẹ́jẹ́, àwọn máa kó ẹ bó ṣe ń lọ. Wọ́n pọ̀ ẹ̀ṣẹ̀ dé ní. Ó ti yé ẹ. Ọmọ tó bá dẹ̀ gbẹ́kọ̀, á ṣe kí ni? Á ṣe kí ni?
Àmọ́ wẹ̀.
Ah, ó ti yí àṣejù ṣe yí lórí ẹ̀ wá.
Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n.
Kó lè bá yí ẹ̀ tí yẹ bá ẹ.
Mo wà pẹ̀lú ẹ̀gbọ́n, kò sí wàhálà. Mo ti máa fọ́ fún yín gan.
Alele.
Ṣé ṣe yìí? Mummy yìí ni omi mọ̀kàn tó ṣe wọn. Mo kàn rí wọn tó ń sunkún ta ni.
Ah, mami.
Pẹ̀lẹ́, àmàkẹ́, kí ló ṣe àṣeṣì lọ́mọ ilé ìjà rẹ̀, àwa la máa train ẹ̀, ó ti yẹ, àwa la máa train ẹ̀.
Màámi, kí lẹ̀ ṣe ta ní wò nínú òtútù?
Ewu la mọ̀ràn bí ní Ọ̀yọ́.
Kí ló tẹ̀ máa ń ṣẹ̀gbọ́n ládọ̀dún yìí gẹ̀ẹ́sì àdìgá lọ́kọ̀ jẹ́ wọlé?
Níbo ló ń lọ?
Èmi lọ bá wọn ni.
Ó fẹ́ lọ bólówó jà. Ṣáà jẹ gbèsè àbá jẹ gbèsè? Ṣé ìjà ló yẹ kó lọ bàjà? Ọjọ́ tí onígbèsè bá fọwọ́ kun olówó, ọjọ́ náà ó di dandan kó gbowó ẹ̀. Ṣé olówó tó fẹ́ sọ? Ó dáa, níbo ló lọ? Níbo ló wà nígbà tí wọ́n wá lé mi jáde nínú ilé tí wọ́n fi bọ́nu ilé nírú àsìkò tá a wà yìí?
Mo wà lọ́dọ̀ àwọn bọ̀dá Mọ́ṣúdù.
Lọ́dọ̀ àwọn ará ibi ló tún lọ. Kí ni mo sọ fún ọ pẹ̀lú àwọn èèyàn tó ń bá rìn? Àgùntàn tó bá bá já rìn ó jẹ̀gbẹ́, ó dẹ̀ ṣàánú mi torí Ọlọ́run. Kò burú o.
Kò rí bẹ́ẹ̀, àwọn ní wọ́n ní pé àwọn láìkí mi pé kí n máa wá, kí n máa bá wọn ṣeré.
Ṣé òṣì tó wà nínú ayé àti ìyà tó ń bá wa jà ni wọ́n nífẹ̀ẹ́ lára ẹ̀ tán fi ní kó wá bá wọn ṣeré? Ó wá jọ̀daràn ló ní kó wá mọ bá òun ṣeré. Kò sẹ́ni tó wà responsible ládùúgbò yìí tó lè bẹ ẹ ṣeré, tó lè rí nǹkan gidi lára ẹ, àfàwọn ọ̀daràn. Èmi ló ní mo fẹ́ sọ fún ẹ pé ọ̀sán àtòru ò kì í bára wọn ṣe, ìmọ́lẹ̀ àtòkùnkùn ò lájọṣepọ̀ kankan. Ṣàánú mi, ṣé wọn ló tún fẹ́ pa mí ni?
Ẹ má bínú màmí, mi ní lọ síbẹ̀ mọ́. Mi ní lọ bẹ̀ mọ́. Ṣèyí, irú ipò wo ló wá bára mi? Wá di kí láti gba yín sá fún. Dìránṣẹ́ ikú. Ah!
Kílà.
Ah!
Kílà. Tó bá bá gbà gbòs.
Boss, boss, work don show.
I no do this job again.
Eh?
I no do this job again.
Baba, wetin dey sup now? Why you go say you no do job again? Which job I go do if I no do this one? Ah, Baba, abeg o. Ah, no talk that one o.
Nothing sup. I just dey think about my life.
Ah, omo, ah, me sef dey think about my life, but ah, na work we go dey.
Hello, Killer, how far?
Oye.
Ọmọ oró mi tí ò kì í dúró. Ah, ẹ jẹ́ kí ló ṣẹlẹ̀? My boss say they don dey call you, say you no dey pick their call.
I no just pick the call because I no do this job again.
You say you wan do wetin?
Nothing sup. I just dey think about my life.
Brother, no do like that now. Why you go retire when you never tired? Àwọn tó tirẹ̀ gan ṣì wà lórí títì tó ń hustle. Brother, abeg, do this one for me. E get why.
Go run am now.
Ah, brother, má ṣe báyìí fún mi. Me and you don reason this matter now, eh? And mo dẹ̀ ti pọ́n ẹ gan lójú àwọn ọ̀gá mi. Abeg, do this one for me.
I no fit.
Why you dey talk like this, eh? So tó bá ṣiṣẹ́ tí mo lè ṣe mí ní pè ẹ́. E just be like say make dem call me, ma go flush you. Ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ẹ̀jẹ̀ mi ni. Mo ṣe wò ó pé ará ìta ló lè ṣiṣẹ́ yẹn. Na why I carry this job come your table say make you execute am.
So I no fit do this kind thing.
Abeg.
Okay, last one, abi?
I promise, last one.
Okay, tell your boss make dem call me.
Oya, ọmọ oró mi, God bless you. Ó ti lọ. Ah, Killer. Ah, boss. Ẹ lè pè bẹ́ẹ̀, èmi àti ẹ ti sọ̀rọ̀.
Oga, if you no do this job, me, I no fit do anything for my life.
Another work don come. Ah, work plenty, work choke for this side, oga. Ah.
Ìkóríta iná ni mo jáyà yìí sí. Wọ́n ní bá ti débi kí n pè á. Ìyá Àmọ̀rí o! Wo Ìyá Àmọ̀rí o! Ah! Gbogbo máa bá tèmi lọ jàre.
Olóore máa tọ apá òsì rẹ, wọ́n máa júwe fún ọ. Ó pè mí ló kọ mi ní òkè ń jẹ́.
Ìyá, mo pè yín lórúkọ yín.
Báwo ló ṣe pè?
Mo pè yín ní Ìyá Àmọ̀rí.
Ìyá mi, ìyá Àmọ̀rí, èmi gangan làmọ̀rí.
Ìyá, mo rò pé kí n fi àpọ́nlé sí ni.
Ó kéwì, ó kọlà kọba aládé.
Èmi ò mọ̀.
Mo mèrò ọkàn rẹ o. Ò ń rò pé kí ni mo rí tí mo fẹ́ fi ṣe ọ́ lóore.
Bẹ́ẹ̀ ni.
Ìyá ṣe bí onínú rẹ̀, oníwà tútù. Ìyá rẹ̀ ti ṣe àwa àgbà lóore. Àsìkò tá a fẹ́ san fún ìyá rẹ̀ fọwọ́ kò lélẹ̀ lọ́gbọ̀rọ̀gbọ̀rọ̀. Àwa ti ń wá ọ̀nà láti gbà yí pé báwo la ṣe fẹ́ sẹ̀sán oore. Ńgbọ́ ọlọ́run ó ṣe ọ̀pàdé mi, ọ̀pàdé rẹ̀. Ìwọ náà tún wá gbé ìwà ìyá rẹ̀, ó tún gbé wọ̀.
Ṣùgbọ́n ìyá, iṣẹ́ tí mò ń ṣe yìí kò wù mí mọ́, mo ti fẹ́ fi sílẹ̀.
O tún káwọ́ àkàrẹ́ yìí, ọmọdé ń ṣe ọ́. Wọnú ayé tá a wà yìí, àwọn kan ó lówó, àwọn kan ò ní ní rárá, àwọn kan ó jẹun láàárọ̀, wọn jẹ lọ́sàn-án, àwọn kan ò ní rí kankan jẹ látàárọ̀. Ilé ayé ṣe rí nù. Ẹlòmíì yóò jẹun ẹ̀sán mọ́lẹ̀ ni ó tó di pé yóò jẹ, yóò rí nǹkan tí bọ̀ ní. Ilé ayé tẹ̀ ń wò yìí ọ̀fẹ́lẹ̀. Ilé ayé tẹ̀ ń wò yìí ọ̀fẹ́lẹ̀, ó sì tún nípọn. Bọ́rọ̀ ilé ayé ṣe rí sọgbọ́n mi yé.
Àgbọ́yé màmá, ṣùgbọ́n.
Òró gángan là fọwọ́dọ́fọ́dọ́. Òró gángan là fọwọ́dọ́fọ́dọ́. Gbàlọ́. Ǹjẹ́ ọ̀nù bá bí yẹn gan mórí wọlé? Ǹjẹ́ ọ̀nù bá bọ́kà àárín ìhòòhò wọjà? Ṣèyí ọdọmọ àgbà lónìí, ikú ò ní ọ pa, àrùn ò ní ọ ṣe. Ìwọ ti fohùn odófódó, ìwọ ti fohùn odòfodò, ọjẹ pamọ́fin. Ṣèyí ọjẹ fímọ́ pa, ẹ̀sùn kan ò lè rí ọ̀sùn, èdìdì kan ò lè rìn ọbọ̀rọ̀ ló dífá fún sọ̀rọ̀ gbé àgbo oníjókòó. Gbogbo ohun tó bá ṣe àṣegbé ni àṣegbé ọmọ èṣù àrè. Ọ̀rọ̀ rẹ̀ dà àṣegbé o, ọmọ èṣù àrè. Èyí tó o bá ṣe àṣegbé.
Just check your phone. I've sent it.
It is cutting.
Yàtọ̀ sí pé kò yanjú Yínká, owó tùlùtùlù kan wà lọ́wọ́ ẹ̀ tàbí kò gbà wá.
Okay.
Iṣẹ́ ta fẹ́ fún ojú bẹ́ẹ̀ náà lọ. So, how much are we going to pay you?
Bọ̀bọ́ yẹn, èló gangan ló tún fẹ́ lọ gbà lọ́wọ́ ẹ̀?
Just some
Thousands of dollars náà ni.
So,
I will collect 20 million naira.
Ah, kí la gbé kí ló jù?
Don't worry.
Kí la gbé kí ló jù?
I will take care of that. So, the mode of payment, is it physical cash or transfer?
You will pay me in cash.
All right, cash. Màá ní káwọn boys yìí arrange ẹ̀ wọ́n á gbé fún ẹ.
Ah, ọ̀rẹ́, máa ṣe máa make irú arrangement bẹ́ẹ̀ yẹn.
Don't, I will take care of that. Okay.
Okay.
Are you good?
Good.
Yeah.
Done deal.
No mistakes.
Tó bá bá gbà sgbos. Ọkùnrin takuntakun. Takuntakun. Ò lè dúró jẹ kàlákan. Kàlákan. Dánwò ló bí ọ̀kẹ́rẹ́.
I have your driver's license.
Bójúrò gbé. Ìbáwáyà kan wá wá o. Alúbalẹ̀.
All right. This car belongs to
Gentlemen, yeah. Can I have your particulars?
No. Ṣọ́ fi rán yín ṣẹ́? All right.
Why tí ojú yín ṣíwájú jẹ́ ẹni tí mo mọ̀ báyìí?
Ẹ gbà. You can go.
Can I identify yourself, please? Ọ̀gá.
Yes?
Máà ní mo mọ máà ní sẹ́.
Ah, killer! You are under arrest.
You are under arrest.
Ìwọ ọ̀bọ ìtù ni. Wo tabala mú ni ọ̀la là á mú.
Killer, get out of that car.
Àgbò èṣù ló ṣe ń jẹ lọ́bẹ̀. Idiot.
Ah! Guys, Oga, let's get out. Let's get out of here.
Killer.
Ọ́físà tó gbéṣẹ́ rù, ó gbéṣẹ́ rù sórí àbí. Tó bá kí ṣe pé mo ti di àtúnbí ni, ọjọ́ tó kọ́kọ́ fojú kàn mí ni màá ti pa ẹ́.
Killer, dúró ná, ta ni ẹ́? Ta ni ẹ́ tó ń ròyìn ara ẹ bí àsàrà ìlú?
Lémi kílà, ajá tó dùbẹ̀ kò tí ì sí ní jù. Jọ, èló wọ́n sọ fún ẹ lóṣù? Wàá fẹ́ fẹ́ máa rẹ taka ẹ̀.
Irọ́ ló pa. Irọ́ pátápátá ló pa.
Lẹ́nu ẹ.
Ìyàlẹ̀ lásán ni gbogbo eléyìí. Torí ajá tí ó bù ní jẹ́ kì í gbó rárá. Tó bá dá ẹ lójú, tí wọ́n gangan fúnra ẹ bá tún wá dára ẹ lójú, ìwọ má lu àfẹ́ rí níbí bóyá mi ò ní mú ẹ dé station.
Níwọ̀ náà.
Bẹ́ẹ̀ ni.
Sórí èèyàn kì í kọjú ìbọn dàmí kó tún gbélé ayé. Ṣùgbọ́n màá tún fi lè fa ilé tí. Ó wá síbá tó wá fún ẹ ní last warning tó bá tún ṣe lọ́jọ́ mi, wàá jẹ́ tán.
Ẹni tá lé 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 tá ò bá ní àlè bá wọ́n wá wá wá.
Whatever tó bá fẹ́, just ask.
Really?
Yeah. I'll give you anything. I'll give you the world. Àfi tó bá jẹ́ kí n débẹ̀ nìkan ló kù.
Débẹ̀. Oh. Ìyẹn ló easy jù náà. Bí mo ṣe wà yìí, mo wá tán ni. Mo wá tilétilé. Ah, today I'm all yours o. Tó bá ṣe wùn ẹ́ ni kò ṣe ṣe mí. O lè yí mi síwájú, kó yí mi sẹ́yìn, yí mi sọ́tún, kó yí mi sósì. You can just do anything you want.
Ah, èmi náà like ìjà.
Yes.
And tí bá ti débẹ̀ tán, kò sí nǹkan tó bá béèrè tí mi ní fún ẹ, trust me.
Really?
Yeah.
What if I want your life?
Ẹ̀mí mi.
Yeah.
Kò sí nǹkan tí mi fi ń ṣe.
Really?
Ẹ̀mí kí là ń bẹ̀.
Wow.
Hello.
How you going?
Báwo ah bro. Báwo lẹ wọlé, kí ló ṣẹlẹ̀?
Shut up.
Níbo? You dey craze?
Baby,
Abeg.
Brother, mi àti ọkùnrin ò lè máa ní ti yẹ. Kò sí nǹkan tó bá fẹ́ tí mi ní fún ẹ. Má ti bẹ́ẹ̀. Owó ló wà ní bíbá. Brother, dollars ó wà nínú ẹ̀, dollars máa gbé fún ẹ sí, jẹ́ ká kò ṣe trick by bàtà idán mi nìyẹn. Má.
You talk too much.
I know, but tí mo fẹ́ talk too much náà ni mo fi sọ pé kò gbé wò ìjọ tó lọ́wọ́ ọmọba. Idán ni mí, idán ni ẹ̀. Má yẹ ká ṣe báyẹn. Má yẹ kí wọ́ fìlà wájú ẹ̀ lọ kó bọ̀ jọ ọmọba.
They call me killer for a reason. Kì í fojú kàn mí kó tó gbélé ayé.
Travel out mi ní fojú kàn ẹ jọ jọ.
Hello. Your job is done. Where should I bring the money? Okay.
Boss, may I get one question wey I wan ask you? Jẹ́ kí n lọ. I dey reason something. Ah, we wey be say we get science, a ní dúdú tó dájú lọ́wọ́, a lè appear, a lè disappear bó ṣe ń wá. Ẹ wá ṣẹ̀ ní pé kí n kọ́kọ́ lọ change identity mi, kí n lọ ṣe bí obìnrin, kí n lọ gbé mọ́ra bákan. Ah, ọmọ, ṣe mo ń wò pé ṣé gbogbo kíní yẹn ṣó necessary ṣá? We fit just go straight to the point, make everywhere burst.
Ó lè fẹ́ máa ṣe bí òtè.
Eh.
Ṣé o mọ̀ pé ọmọ bọ̀ kí n jagun bí ẹrú ni?
Ah.
Lásán kọ́ mo ní kó lọ bá níbi tó wà yẹn. Politician ni, òun náà máa ní one or two things lára.
Pé òun gan máa guide.
Ó máa fẹ́ dúró tó máa fẹ́ ṣe bí ọkùnrin. Bọ̀kọ̀ tó kún bí báyìí bó ti ṣe kan sí ọ lára tí o mọ̀.
Ah.
Tó bá lọ síbẹ̀ yẹn, tó bá lọ bá kí n tó débẹ̀, ogun ara ẹ ti máa bàjẹ́.
Ah.
Kò síṣẹ́ tó fẹ́ ní, ó máa domi.
So pé bí mo ṣe wà yìí, science wà lára mi mo ṣe wà yìí. Say èmi sef gan, I fit enter anywhere. Ah, no wahala. Me, I don't know say na so e dey work now. Ọmọ èèyàn máa ń gbọ́n sí mi o. I no kaku like that.
Ìwọ náà máa lo sense. Torí àgbà ò ní pẹ́ kàn wọ́n náà.
Say me sef go turn chairman. Ah, me, I no fit wait o.
Ó máa dàgbà o, torí mi ní pẹ́ fi iṣẹ́ yìí sílẹ̀.
Ah, boss, wait now. Ah, I no like this thing wey you dey talk. Which one be say, ah, fiṣẹ́ sílẹ̀ báwo? We never do anything. Ah, film still dey wey we wan shoot. We never hang boot o.
Wá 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 wọn rí, wọ́n lé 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 wọn bá orí jọ. Má jẹ́ ń jìyà.
Ah, oye, ẹni tó mú wá yìí iṣẹ́ ni o. Iṣẹ́ ni, wo, bọ̀bọ̀, mo gbádùn iṣẹ́ tó ṣe. Kò dẹ̀ ṣe neatly. Everything lọ ní mẹ̀lọmẹ̀lọ. I'm very appreciative of that.
Chief, ẹ praise me. Ẹ ní dẹ̀ sà. Oyè tó mọ̀ mí tó ní kẹ́ gbéṣẹ́ fún mi. Ó mọ̀ pé lè kéré gan níwájú kan tí mo lè ṣe. Ẹ ní láti praise me rárá. I'm doing my job.
Ara gbọ́, àṣẹ wa bẹ̀rẹ̀ ni o, àṣẹ mẹ́rin àgbẹ̀ lápò ni. Iṣẹ́ wa pọ̀ gan sílẹ̀ fún tó máa ṣe. Kó wàá má bẹ̀rẹ̀ kó fẹ́ sí mi ni.
I'm sorry to say, mi ò ní interest nínú iṣẹ́ yín mọ́. Eléyìí ló máa jẹ́ first and the last job tí màá bá yín ṣe.
Ah, ah, o lè sọ bẹ́ẹ̀ yẹn náà. Àṣẹ mẹ́rin bọ̀ lápò ó ní ó ṣe ẹnu kó. Àṣẹ bẹ̀rẹ̀ nǹkan ló ti yá, ló ti rẹ̀. Iṣẹ́ wà nílẹ̀ gan tá a máa jọ ṣe. Ìrìn àjò wa sì pọ̀.
Máṣá, ẹ má bínú o. Ọ̀nà pé ẹ̀yin àgbàlagbà máa ń sọ pé ilẹ̀ tó bá tojú ẹni ṣú àti irin ẹ̀ lókun kì í ṣòro.
Bẹ́ẹ̀ ni, kò nira.
Ṣé rí kílà tẹ́ ń wò yìí, ẹ̀jẹ̀ mi tí mo mọ̀ dáadáa ni. Nǹkan tó bá ti lóun máa ṣe ló máa ṣe, gbogbo nǹkan ló yí padà báyìí ni máa ṣe nǹkan mi lọ́rọ̀ ẹ̀. So èmi ò bá suggest sir, ẹ jẹ́ kó tiẹ̀ ṣì máa kó máa lọ nù.
Kò burú.
Mo rí yín náà.
Kò burú.
Ó dúró gbé. Bó bẹ̀rẹ̀ ó gbé.
Ọ̀rẹ́, kò tiẹ̀ dáhùn sọ̀rọ̀ yìí. Ọmọkùnrin rẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn, ó lóun ò ṣe mọ́.
Òṣì ló ṣe náà.
Of course, òṣì ni ẹ náà.
Complete òṣì.
Ah, òṣì ni ẹ o.
Can you believe it? Owó ta ni kó lọ gbé wá? Ó yọnu ẹ̀.
Ah ah, a sanwó fún ni.
Ó kúkú balance ẹnìkan ló kù kí n sọ fún. And he went ahead and removed the balance.
Ah ah, òṣì rẹpẹtẹ nìyẹn. Really?
Michael, ẹ má bínú o. Mo mọ̀ pé kílà tẹ́ ń wò yẹn kò kí ń jalè. Bọ̀bẹ́ ṣe wá ló yọ owó yẹn ló ń bá fún mi bákan bákan. Ó ti clear sí mi báyìí. Ṣé rí kílà tẹ́ ń wò yẹn? Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ báǹkì ni o.
Wọn kì í sọ fún èèyàn kan tó yọ commission tiwọn. Bọ́rọ̀ kí là ṣe rí nìyẹn. Owó ẹ̀ tó bá wà lọ́wọ́ yín, bó ṣe máa yọ nìyẹn. Kẹ́ gbéṣẹ́ fún nígbà ìgbà, bó ṣe máa máa yọ nìyẹn tówó ẹ̀ bá ti ṣẹ́kù sọ́wọ́ yín.
Ẹ̀yin ò ládéhùn nìyẹn.
Àkútúkún ẹ lọ́nà ọ̀run.
Kílà. Kílà.
Àlàyé, kí ló ṣẹlẹ̀? Mo pa ẹ́ náà, ojú jí ni, kí ló ṣẹlẹ̀?
Ta ló rán ẹ?
Àlàyé
You dey mad?
Àlàyé bàbá.
I say who sent you?
Jùbọ́lẹ̀ jọ.
Àlàyé, àlàyé bàbá. Ṣá ajé.
Talk! Ta ló rán ẹ?
Àlàyé Mọ́kànjọ́lá ló rán mi bàbá.
Oh, Mákànjọ́lá.
Àlàyé.
Na why your tree wan use your axe? Cut another tree down.
Àlàyé kò rí bẹ́ẹ̀ bàbá.
You dey mad.
Ah.
Beef.
Ọmọ ẹ̀yìn wò ó gbé. Èmi ọmọ líle. Kílà. Kílà. Tó bá bá gbà gbòs. Ọkùnrin takuntakun. Takuntakun. Ò lè dúró jẹ kàlá kan. Kàlá kan. Dánwò ló bí ya ọ̀kẹ́rẹ́. Ọ̀kẹ́rẹ́.
Mákànjọ́lá, ó yẹ ẹnu láti rí mi.
Báwo ló ṣe wọlé?
Òun wòye pé oníṣẹ́ ikú ẹ̀ ò jẹ́ àbí.
Jọ̀ọ́, mo lè explain. Kò ń ṣe bó ṣe rò rárá. I can explain, mo lè sọ fún ẹ bó ṣe jẹ́. Mi ò fi taratara ro kúrò ẹ. Jọ̀ọ́.
Ẹni kò lè sá, ò lè sá. Ẹni kò lè ju tọwọ́ ẹ lẹ̀, ó lè ju tọwọ́ ẹ sílẹ̀. Kí lẹ tún fẹ́ kó lè ṣe? O ti gbàgbé àbí? Mo kọjá ní téèyàn dẹ́rù bà.
I can explain.
Mákànjọ́lá, òní tí mo wọlé tọ̀ ẹ́, màá pẹ́ tìrantìran. Ò ní gbórí mọ́. Ikú ò kí ń gbowó. Ikú ò kí ń gbóbì. Ẹ̀mí ni kú máa ń gbà. Mo wá láti wá gbẹ̀mí ẹ̀.
Ṣèyí. Jọ̀ọ́, má pa dádì mi. Ṣèyí, má bínú náà. Kò kí ń ṣe wípé ohun èmi náà láti fi orílẹ̀-èdè yìí sílẹ̀ àti inú ọgbà. Ṣùgbọ́n bàbá mi ló dé lójijì lọ sọ wípé àwọn kan sọ fáwọn pé káwọn wá ẹ̀jẹ̀ àwọn tó wà níta lọ.
Wo, ìyẹn ò kàn mí o, ìyẹn kọ́ lèmi ń bínú sí o.
Ẹ kí ló wá ń bínú sí?
Sórí o ò lè dá bọ́ọ̀dù sí kò rántí mi mọ́. Torí pé tó bá débẹ̀, wàá rẹ́ni tó fáìn jù mí lọ, wàá rẹ́ni tó níláárí jù mí lọ. Ọmọ olówó ni ẹ, ọmọ tálákà lèmi. Níbo ló ti papọ̀? Tó yẹ pé wà Nàìjíríà tàjọ ń kópa, màá mọ̀ pé à ọjọ́ kọ̀jọ̀kan màá ní láárí. Ó wá ń travel ní kínú mi dùn, inú mi ò lè dùn tó bá lọ́sọ̀ mọ́dún, ó lè má padà wá Nàìjíríà mọ́.
Olúwa ṣèyí mi. Ìwọ nìkan ni ọkàn mi fẹ́. Ìwọ nìkan ni ọkàn mi yàn. Títí ayé dẹ̀ ni ìfẹ́ wa. Ó mọ̀ pé mo nífẹ̀ẹ́.
Kí lóòótọ́?
Ọlọ́run, mo promise ẹ. Mi ò ní gbàgbé ẹ. Tí mo bá débẹ̀, a máa máa communicate. Yes, now, you know I love you now. I can't forget you, I promise. Ó yá, jẹ́ ká lọ sínú ilé. Tó bá jẹ́ wípé lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi, ẹ̀mí bàbá mi ò gbọ́dọ̀ tọwọ́ ẹ̀ bọ̀. Ojú ẹlẹ́dàá ẹ̀ dẹ̀ tó. Gbogbo nǹkan tí mo ní báyìí òun ni mo fi wá ẹ. Tí mi ò rí ẹ, ṣé wàá jẹ́ lẹ́ni tá tún ríra wa ló wá fẹ́ pa mí lẹ́kùn?
Jọ̀ọ́, jọ̀ọ́.
Ọwọ́ tó dilẹ̀ lè ṣú yá lò, oríire kò máa fèrò, ọmọ olóore jìn sí.
Ó wà mí jọ.
Kò sọ́nà tí mi ò gbà láti fi wá ẹ. Even lórí social media, mi ò rí ẹ rárá.
Mi lè sọ wípé òun parọ́ torí pé kò pẹ́ tó kúrò nílùú tí kan fún pínpín fún àti màmí kó ló di pé wọ́n jáde láyé. Mo tún wá wòye pé fún iṣẹ́ tí mo gbé lọ́wọ́, mo ní ìdí àti delete gbogbo àkáǹtì mi lórí social media torí kẹ́nikẹ́ni bá lè máa trace mi.
Kí ló wá ṣe mi? Kí ló dé tó yan iṣẹ́ apààyàn láàyò?
Mo ní láti ṣe nǹkan tí ó yẹ kí n ṣe láti gbélé ayé. Ẹni tó bá máa jẹun gbẹngbẹng, ó ní láti tilẹ̀ gbẹngbẹng torí pé ara gbé láyé.
With God.
Kó a máa wo, mo lè fẹ́ fi iṣẹ́ burúkú yìí sílẹ̀ o, kó tó di pé bàbá ẹ̀rọ yẹn kó wá pa mí.
My dad.
Yes, your dad. Ṣé o mọ̀ ṣe ti bá ẹ gbé lọ́wọ́?
Iṣẹ́ tí daddy mi gbé lọ́wọ́.
Ọ̀rọ̀ yẹn kì í ṣọ̀rọ̀ bíbá yìí. Bàbá dé lálẹ́, màá explain fún ẹ ọ̀kú tó láàárọ̀ ọ̀la.
Okay, no problem.
Òní kan tó ń jẹ́ adé jẹ́kájẹ́ká tàbí jẹ.
All right. Inú mi dùn láti rí ẹ padà.
Same here, baby.
Ó mọ̀ pé tá a bá tilẹ̀kùn mọ́ PPP ká fi kọ́kọ́rọ́ pamọ́, àwọn gbọ́n sọ pé àwọn ò ní gbọ̀nà ẹ̀bùrú yọ sí wa.
Daddy, àṣé ẹlẹ́tàn nìyí.
Jọ máa pè é padà, ok? All right. Kí ló ṣẹlẹ̀?
Ṣé bẹ́ẹ̀ sọ wípé ẹ̀yin ṣe politics mọ́ ni? Ẹ tún wá ṣe politics nìkan o, ẹ tún wá ń bá wọn ṣe dirty games wọn. Ìyẹn ni wípé apààyàn ni bàbá tó bí mi lọ́mọ.
Ẹni ọlá mi, ayé díjú ju gbogbo nǹkan tó ń sọ yìí lọ. Ó mọ̀ pé kò wọ́pọ̀ nínú ẹni tí Elédùwà máa ṣe ní ẹni ọlá àbí ẹni ọlà títí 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 tó máa fi kú, táwọn ọmọ ẹ̀dẹ̀ tún máa bá ọlá yẹn níbẹ̀. Ó mọ̀ pé ọlá tí ẹlòmíràn sílẹ̀ ni.
By killing fellow human being.
Ha! Ah, my goodness. Ẹni ọlá, mo fẹ́ bi ẹni frantic question kan. Jọ, tó bá pèèyàn kó wá jẹun, tó wá dì ẹ́ lọ́wọ́ wọn, kí ni wàá ṣe fún? Ṣó yẹ ká máa wo ni? Ṣó yẹ ká mú sí nìyẹn ká fọmọ lọ́wọ́?
Bó mú sọ fún yín pé mi ò fẹ́ yín láàrin àwọn ọ̀jẹ̀lú.
I am not ọ̀jẹ̀lú. I am a politician. Wọ́n sọ fún ẹgbẹ́ mi náà ní àfojúsùn. Tí mo ní nǹkan tèmi náà fojúsùn, tí bá ti ṣe débi kan, then I will stop.
Àfojúsùn, Daddy, I want to act of politics.
Kí ló ṣe náà? Ṣó jẹ́ mọ́ àgbẹ̀kọ́rù roko ni? Tí màá dé máa fi 20 ọdún tí màá máa fi x-ray fún ẹ. Kí ló dé? Mo ní èmi náà ní àfojúsùn. Tí má dé Gẹ́sì kan tí mo wá tán, then I can be asking pé ikú wo ló pa bàbá kinní kan àbí kí mú ìdá ọwọ́ mi kí fi jagun. Just let it be for now. Kó kúrò wájú mi. Ah. Ah. Ọ̀jẹ̀lú, ọ̀dẹ̀lú, ọ̀gẹ̀lú. Kí ni gbogbo nǹkan? You want money, you want influence, you want everything. And you are telling me that I should leave politics. Kí ni mo fẹ́ máa lọ ṣe? Up national. Nonsense.
Ẹni ọlá mi, oko rèsé, Àjíkẹ́ tèmi nìkan. Sórí gbogbo nǹkan tí mò ń ṣe yìí nítorí tiẹ̀ ni. Mi ò fẹ́ kó di ẹni yẹpẹrẹ láwùjọ. Kódà nígbà tí bá dàgbà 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 tí mo dògbó, tí mo lọ síbi táwọn àgbà ń rè, mo fẹ́ kó di ẹni pàtàkì láwùjọ. Ṣé wàá rí èmi àti ẹ o, á pẹ́ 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 kó fọkànbalẹ̀. Mo ní nǹkan kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Sórí boy tó yọ̀bọ̀ sí mi yẹn, it's a no-go area. Mo lérò pé o mọ orúkọ tí wọ́n ń pè ń gbòòrò.
Kò ń ṣorúkọ tó yẹ ọmọlúàbí. O ṣeun.
I can't do this job anymore.
Ah, boss, why you dey talk like this now? Ah, boss, ah, you no dey reason my own matter at all. If you say you no fit do am anymore, wetin I go do? Me, I no get any other way. Na only this way I know. Ah, ẹ jọ̀ọ́. Ah.
A kì í ṣọ̀rẹ́ ìrọ̀káyọ̀. Ìwọ náà lọ bẹ̀rẹ̀ legal work kíkọ́ tó lè fi lọ́mọ lọ́wọ́.
Ah, legal work kíkẹ́, irú àwa yìí, ṣó possible ṣá? Ah, boss, tẹ́ bá tiẹ̀ sọ pé ó yá, you no wan commit again, say you wan rest. All the work wey dey table wey we never execute nko? We don give client date say we go submit their job. Wetin go come happen? Oya, mo do that one so that me sef go reason. Èmi náà máa lọ jókòó pé oya, Beams, wetin you wan use your life do? Màá lè calculate ngbà yẹn. But for now, mi ì gbọ́ nǹkan kan. Ajé, I no fit lie you. Ajé.
That is why you are here. Tó bá mọ̀ pé o lè start legal work, then go and run the job.
Boss, you still no get wetin I dey talk o. I wan make you reason this matter, like reason am well. Ẹ rò ó bí mo ṣe ń rò yìí. Ẹ mọ̀, ìgbà tá àti ẹ̀ tí ì lágbára, wey be say we never bold well well. You know, that time sef, we dey commit. À ń ṣiṣẹ́, à ń ró dán gan. Like, we get investment everywhere, we get money, we don make am that time. Now wey power don dey gangan, wey we don gallant, na now we suppose let them know say, ah, ó wà ńlẹ̀ gan. Na now we suppose commit everywhere, ká wọ ibi tá àti wọ àwọn ilé ńlá ńlá yẹn, ká tẹnu bọbẹ̀, make dem feel am now, boss. Ah, you be boss now. Ah, akọ́gi òun ṣoje now. Ah, I no get o. Dey think am now, boss. Make e dey enter your liver. Eh, boss, I wan make you dey reason am. Ah, boss, ẹ mọ̀ pé Yorùbá dey always talk one matter say èrò lọ́bẹ̀ gbẹ̀gìrì. Bóyá kẹ́ sun oorun méje táwọn èèyàn máa ń sùn yẹn. Work don enter like this, boss. You see wetin you dey talk? Make I bring am. Ah, you see wetin I dey talk?
Oye, your boss fuck up. Your boss send person make he come flush me. Who does that?
Killer, abeg no vex. Tó bá bínú jù báyìí lọ, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Because if na me too, na so I go reason. Ìgbà tèmi náà gbọ́rọ̀ yóò dùn mí gan, mo faraya. Ọlá kò sí bẹ́ẹ̀ ni. Because I dey reason am say if dem fit run you that kind thing, dem fit do am for me too. Mo dẹ̀ bínú, mo faraya gan. But òun ló jẹ́ kí n tún wá pé kí n wá bẹ̀ ẹ́. Wọlá nǹkan tó so èmi àti ẹ papọ̀. Má bínú, kúrò lórí matter yẹn.
No wahala. I go forgive am, forget because of you.
God bless you. Another thing tó gbé mi wá, ó ní iṣẹ́ kan táwọn ọ̀gá mi fẹ́ kó execute fún wọn. You understand? So wọ́n dẹ̀ rò lọ síwájú, wọ́n rò lọ sẹ́yìn. Ìgbà tèmi náà máa wọnú sáàkù yẹn, mo rí i pé kò sọ́mọ náà tó máa jọṣẹ́, ìwọ Killer nìkan ló lè ṣe. Mo ṣe wá sọ pé ìwọ ló máa ṣiṣẹ́ yẹn.
Wàhálà. Irú iṣẹ́ wo wá ni?
There is this man tí wọ́n fẹ́ kó bá wọn bá lálejò.
Kó gbàlejò ńlá.
Ọlọ́run sẹ́.
Ó gba Killer lálejò.
Killer wọlé sínú ilé ẹ̀.
Ṣé ta ṣe máa ṣe náà nìyẹn?
Ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni pé you are not going there to just eliminate him.
Okay.
Wọ́n ní recorder device kan wà lọ́wọ́ ẹ̀, wọ́n fẹ́ kó bá wọn gbà.
Okay.
Recorder device yẹn dẹ̀ important sí wọn gan. In fact, that's the main reason tó ṣe fẹ́ bá lálejò.
Okay, tí bá gba recorder device yẹn tán, wàá eliminate am.
100.
Wàhálà.
Kò ní bàjẹ́.
Ṣọmọ èyí tí mo máa gbà?
Ah ah, èmi fúnra mi ti ṣàlàyé fún wọn pé bọ́n ẹ máa ń ṣe 20 meter ẹ ti wà lẹ̀.
Oye, kò lọ bẹ́ẹ̀. This time around, mi gba 20 meter.
30M.
Ah, ah, kílà. O tó bẹ́ẹ̀ o jù bẹ́ẹ̀ lọ o. Bàbá mi mú wálẹ̀ díẹ̀, owó yẹn pọ̀.
Ó yé mi máa pàdé 30 meter.
30 meter ni wọ́n máa san. Torí pé n tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ yẹn, ó important. Ìyẹn náà á dẹ̀ jẹ́ compensation fún ẹ̀ṣẹ̀ kan ti ṣẹ̀ síwájú.
You get it.
Ṣe.
Èmi náà ti ṣetán, mo ṣetán, mo ṣetán already. Ó wà mí báyìí. Nǹkan tó ń dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni. Má worry, màá mú báyìí sìn. Ta ni ẹ́? Báwo ló ṣe wọlé?
Mo ń béèrè pé ta ni mí. Mi ò ráyà tó abẹ́rẹ́ ọjọ́ wẹ́wẹ́ bíbá yìí. Sound recorder tó wà lọ́wọ́ ẹ̀ ni mo fẹ́ gbà. Oh, mo ti abẹ́ rojọ́ látàárọ̀, nǹkan tí mo bá náà lè lò.
Bó dúró gbé. Bó bẹ̀rẹ̀ ó gbé. Bó wẹ̀yìn wò ó gbé. Èmi ọmọ líle. Killer. Killer. Tó bá bá gbàgbó. Ọkùnrin takuntakun. Kò ní dúró jẹ kálákan. Kálákan. Léwu ló bí ọ̀kẹ́rẹ́.
Hello, sir. I'm sorry, sir. Yes, sir. Òun náà là ń ṣiṣẹ́ lé lórí, sir. Oh, I'm very sorry, sir. Mo promise yín, ẹ fún mi ní 2 weeks, sir. In 2 weeks' time, ẹ máa rí good results, sir. In 2 weeks' time, a ti apprehend ẹ, sir. Yes, sir. Thank you, sir.
Boss, as I dey inside now, I just dey reason some things. Eh. Ṣé ẹ kàn rò pé bẹ ṣe ń béèrè ẹ̀tọ́ yín lọ́wọ́ àwọn dìmánà yìí, ṣé ẹ rò pé ó lè diwọ́ ṣá? Because as I dey see am, all those people, you know as dem dey do, ah, kọ́ má lọ ṣe nǹkan tí ò dáa o.
Wọ ṣé o mọ̀ wípé wọn kì í dẹ́rù kí ní lábarúgbó ni?
Fine. And na same Yorùbá náà ló sọ pé atakóró wọnú àdó kò lè kọ́ ọmọ ẹ̀ wọ́ o. Ṣé ń bá ṣá?
Ọ̀rọ̀ ẹ yé mi. Bọ̀ ọwọ́ ayé ò ní tẹ̀.
Àmín. But ọwọ́ ayé ò ní tẹ̀, no be by mouth. But as I dey like this, I wan make you carry me enter, carry me join body, carry me enter world, ẹ mú mi wọnú ayé, káyé rò mọ́ mi, kémi gan rò pọ̀ mọ́ ayé. Ah, èèyàn gbọ́dọ̀ guide o. Ah, hey.
You wan guide?
I wan guide spiritual.
But you look like betrayal to me.
Betrayer kẹ̀? Boss, me I no be betrayer o. I no fit Judas you. Bẹ́ẹ̀ ṣe rí mi yìí, ah, ẹ mú mi wọ anywhere, ẹnu mi bò, àyà mi gbé, ah, mo máa lè bá I dey with you 100.
Killer.
Ṣé that one don go like that? Oya, I don ready.
I fit go anywhere with you. I fit chop anything with you. I fit enter anywhere with you. I trust you die. Just trust me.
Àyìnlá, to be very sincere with you, èmi ò fọwọ́ sí o.
Wo ọ̀rẹ́, fìgbà yẹn lẹ̀. Gúlégúlé ọmọ kílà yẹn gan ti pọ̀ jù. Ah, ah, kí ni?
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ the last time tí mo gbìyànjú bọ̀ yẹn wò.
I understand that, but yẹn sọ fún ẹ, n tó gùn lọ rẹ̀rẹ̀ tí ò lópin làwọn bàbá wa ń pè ní oògùn.
Ọ̀dà wo, funfun lọ́wọ́ mi wà, èmi ò lọ́wọ́ sí.
Èmi náà ti rọ́wọ́ ẹ̀, ti rọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n kò nǹkan tí mo sọ fún ni pé kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò sí bẹ́ẹ̀ ni ẹ ṣe ìlágbára tó. Ah, ah, bíbí tí ẹ ń pa àgbàlagbà tó fọwọ́ mẹ́kẹ́ bẹ́ẹ̀ ni kò sì mú.
Bó dúró gbé. Bó bẹ̀rẹ̀ ó gbé. Bó wẹ̀yìn wò ó gbé.
Káàbọ̀, ọmọ olóore.
Ìyá mi àtorí jẹ̀dọ̀ àti fúnjẹ ó rọ̀ gàlàǹtà.
Èèrà máa wà létí ọpọ́n.
Ìyá mi àmọ̀rí eléyìí ò kì í ṣe àlásán eléyìí lẹni ọmọ tó bá mọwọ́ wẹ̀ á bá gbà jẹun.
Máa wọlé bọ̀.
Tẹ̀lé mi. Please, dìde.
But make I be like this. Yorùbá máa ń sọ nǹkan kan. Wọ́n ní ẹni tá a ṣe lóore ẹgbẹ̀fà tí kò dúpẹ́, ó ti bẹ́ẹ̀kì dínà oore ẹgbẹ̀je ni. Ah, boss, you don too try for me o. I just think I dey reason everything wey you don do. Ah, you be my messiah o. Like, ẹ ti try fún mi gan, ọ̀gá. You know say, ah, I just think, I reason everything, I calculate, I say, ah ah, this boss don try. I don give you your garden. Take your flower, boss.
Ṣé o mọ̀ wípé ọ̀gá tó bá jágùntàn tó kó kìnìún rọra òun lálágbára? Kò kí ń ṣe ọ̀gá tó jẹ́ kìnìún tó kágùntàn rọra. Excuse me. Excuse me. Hello, babe.
Olúwaṣèyí, ó dẹ̀ gbàgbé mi pátápátá.
Mi ò gbàgbé ẹ̀ náà. Ṣé o mọ̀ wípé kò sí bí igi mú alágbàro ṣe fẹ́ gùn tó, ọ̀gá ẹ̀ lẹni tó gbóko fún?
So you can't fight for our love?
Kò kí ń ṣe báyẹn. But you understand Zoom.
Èèyàn lè sá lọ náà.
Sá lọ. When it is time, a máa ṣe nǹkan tó tọ́. So for now, just let me be.
Olúwaṣèyí, ṣé kìí ṣe pé o ti padà sídìí iṣẹ́ burúkú yẹn? Ó sọ̀rọ̀ àbí? Tọmọ ẹni bá jalè, ó ṣe Láwí. Good riddance to bad.
Ẹni tá lé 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 tá ò bá ní àlè bá. Wọ́n wá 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 wọn ò rí. Wọ́n lé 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 wọn ò bá. Àwọn wá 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 wọn ò rí. Wọ́n lé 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 wọn ò bá. Wá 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 wọn ò rí. Wọ́n lé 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 wọn ò bá. Orí jọ má jẹ́ ń jìyà jẹ́ àjùdé.
Ah, Bullet, ìbọn pa yín mi.
No vex, Baba, but I have to do my job. Na Chief Ayinla pay me to terminate you. And I have to carry out my assignment.
Chief Ayinla. Ṣé wọ́n kí mi kílà ló wá bá ní? Bullet.
Baba, no vex. I have to do wetin dem pay me for.
Bullet. Eré ọmọdé. Bullet.
Baba.
Àbátalágẹmọ bá dà, òun ló ṣe kí n gbà. Ìyá bọ́lẹ̀ ní mọ́tò mi kò lọ parẹ́ tó bá délé.
Ẹni tá lé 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 tá ò bá ní àlè bá. Wọ́n wá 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 wọn ò rí. Wọ́n lé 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 wọn ò bá. Àwọn wá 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 wọn ò rí. Wọ́n lé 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 wọn ò bá.
Ẹ̀yin ẹ dá nǹkan àyà.
Cheers, man.
Ẹ dá nǹkan àyà. A máa jáyè kú ni. Títí lẹ fi máa ṣe ọmọ àjáyè yìí.
Mo máa ń like this tequila. A máa gbádùn ayé wa kú ni o.
Ìgbádùn wa.
Bẹ́ẹ̀ni.
My cheers. Inú tèmi tiẹ̀ máa ń dùn specially pé mo mọ ẹ̀yin àgbàlagbà tẹ́ ẹ mọ bó ṣe ń mú ọmọ kéékèèké mọ́nà.
Orí ẹ pé, orí ẹ pé.
Ó mọ̀ pé ọmọdé tó bá ti mọwọ́ wẹ̀, ó di dandan kó bá gbàlagbà jẹun. Wá gbé.
Ṣé èèyàn máa ń rí ọ̀nà àtijẹ àti mu tán kó tó máa wá dààmú kiri?
Kò tiẹ̀ sí dààmú lọ́rọ̀ ayé ẹ mọ́. Tó ti mọ àwa yìí, kò sí dààmú fún ẹ.
Ìdààmú ti lọ. Ó ti lọ.
Ah, kílà. Kílà.
Ẹ̀yin, ó yà yín lẹ́nu láti rí mi àbí? Oníṣẹ́ yín jẹ́, mo ti kọjá bí tẹ̀rọ pé fi mí sí. Tẹ́ bá lágbàlagbà òṣì ní, màá jẹ́ kó yé yín pé ọmọdé ìṣẹ̀lẹ̀ mi náà.
See, I can explain gbogbo nǹkan tó ń sọ yìí.
Àkílà wà. Àkílà ká ẹ̀ má máa ṣe bẹ́ẹ̀ yẹn. Àwọn baba aláàánú mi ló ń nàka sí lójú báyìí. Àkáyò.
Oyè, ó mọ mí.
Tájá bá ń sábà ẹkùn, ẹkùn máa ń sábà ajá. Tó bá kù bí òjò, máa jó ẹbí iná.
Níwọ.
Ẹ kílà, kí ló ṣẹlẹ̀? Wo bí tó bá ṣe bí agbọ́n, máa ta ẹ bí oyin. Kílà, máa jẹ́ kó pariwo bí ìbọn, kó jábọ́ bí ọ̀tá.
Kílà.
Oyè. Kó náà máa ṣe bí ọkùnrin. Ó ta bíọ́bíọ́. Àgbo oríṣiríṣi ń jẹ lọ́bẹ̀. Kò ní ṣerú ẹ̀ mọ́. Kò ní dáa fún ẹ.
Jọ̀ọ́ máa.
Ọpẹ́.
Ọlọ́pàá, ẹni kó gbébọn sílẹ̀, jọ̀ọ́, ẹni kó gbébọn sílẹ̀.
Ìwọ ọ̀bọ ìtú ni.
Yes.
Iṣẹ́ ọlọ́pàá ń gun ẹ̀ gan. Tó bá jẹ́ mo ti pẹ́ lọ́jọ́ sí ni. O ò ní lè wọlé wá báyìí. Kó wá sọ pé fẹ́ arrest mi.
Wo arákùnrin, ó máa dáa kó cooperate. Because a ti apprehend kejì ẹ, ó dẹ̀ ti jẹ́wọ́ fún wa pé ìwọ ni accomplice òun. So put that gun down.
Wá, ṣé ń ṣeré ni? You dey mad? Ẹnì kejì mi. Kéré gan.
Ẹ ṣe gan ọlọ́pàá, ẹ gbàbọ́ lọ́wọ́ ẹ, gbàbọ́ lọ́wọ́ ẹ.
Gbàbọ́ wọ́ ẹ.
Ẹ gbàbọ́ lọ́wọ́ ẹ.
Ẹ tẹ máa mú, ẹ tẹ máa mú lọ.
Ẹ máa gbé lọ. Ẹ ṣe gan ọlọ́pàá.
Get him out of here.
Please.
Nonsense.
Get him out, please. Ẹ máa mú lọ bẹ́ẹ̀ yẹn wo. Ó ti pa bọ́ èyí, jẹ́jẹ́ ló wà.
Ẹ wo, jẹ́jẹ́ ló wà. Ẹ wo, ẹ ṣe, ẹ máa ṣe máa lọ, adúpẹ́.
You have to come with me.
Ah, yes. Kí mo tún fẹ́ ṣe?
Wọ́n fẹ́ ní káwa lọ kọ statement ni.
Orí jọ̀wọ́ má jẹ́ ń jìyà àjẹpajúdé.
Nínú gbogbo iṣẹ́ tí ọmọlúàbí èèyàn lè ṣe nílé ayé yìí, ó rí kankan mú bẹ́ẹ̀ àfi iṣẹ́ àpààyàn.
Kò rí bẹ́ẹ̀. Ẹni tí ò gbọ́ ti ẹnu ẹyẹ ìgà lá sọ pé ẹyẹ kan pàtó.
Ó tún pọ̀fọ̀, ó tún pọ̀fọ̀.
Ọ̀gá ọlọ́pàá, mi pọ̀fọ̀ ọ̀fọ̀ lásìkò yìí.
Then speak.
Màámi, èmi ò rò kankan o. Ẹ̀yin àgbà náà lẹni tí a bá dákẹ́, tara ẹni bá ní dákẹ́.
Ẹ kí la wá fẹ́ ṣe báyìí?
Èmi ń ròyìn pé ẹ ṣe má jẹ́ ká ti ọwọ́ tó dùn àbàbẹ̀ aṣọ.
Ẹ kò sí nǹkan tá a lè ṣe níbi tá a wà yìí o, torí kò yé mi, mi mọ nǹkan tá a fẹ́ ṣe.
Màámi, ṣé bí tí wàá mú ìta ìlú wa dà? Ẹ jẹ́ kí n tiẹ̀ gbìyànjú rẹ̀ wò kí n lọ bá wọn.
Ìyẹn kò ní gbọ́ ọ, bá a já bẹ̀bẹ̀ sókè nígbà gbàgbà, ibi pẹlẹbẹ báyìí ló máa fi lélẹ̀.
Màámi, ìgbìyànjú ló ní ní ayé, ẹ jẹ́ kí n tiẹ̀ lọ wò.
Kódà kó bó.
Mò ń bọ̀, mo dé tán. Ẹ má, mò ń bọ̀, ìyá rẹ̀, ẹ má faralẹ̀.
Má pẹ́.
Iye kì í ṣomi ọbẹ̀ o, tó bá lówó ní problem. Afẹ́nifẹ́re kan kò sí láyé, pàdí mi máa ná gẹ̀rẹ́ o. Iye kì í ṣomi ọbẹ̀ o, tó bá lówó ní problem. Afẹ́nifẹ́re kan kò sí láyé, pàdí mi máa ná gẹ̀rẹ́ o.
Ta ló wà mẹ́?
Èmi ní bọ̀dá.
That should be Ọlọ́run. Ta ló ń jẹ́ èmi ni?
Èmi Olúwaṣèyí ni.
Ah, ló ṣe yìí wọlé, come in. Ah, ah.
Ẹ kalẹ́ bàbá.
Ah, ah. Ṣe yìí, jókòó, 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 jókòó. Ah, ah, mi mọ̀ pé wọ́n ni. Then ló ṣe pupa yẹn máa feel pé ọmọ bòtí kan ní ọwọ́ ẹ̀ hash lórí ilẹ̀kùn yẹn. Pẹ̀lẹ́, ah, báwo ni?
Tí mo ṣe dé sí, mo bá màmí níta tí ẹ ti ti ilẹ̀kùn ẹnu ọ̀nà wa ní kọ́kọ́rọ́.
Ìyá tó bí ẹ?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, okay. No problems now. Mi ni mo decide láti fi ìyá ẹ̀ síta mẹ́yẹn. Ó get ẹ̀. Ó ṣáà mọ àwọn ẹran adìyẹ. Ṣé o mọ̀ pé àwọn èèyàn kì í change aṣọ tí òtútù bá mú ìyá ẹ̀ dáadáa? Tẹ ready, tẹ sanwó mi. Wọ́n á dẹ̀ mú ìyá ẹ̀ wọlé, ó máa wọṣọ, wọ́n á dẹ̀ po tíì fún ẹ, fine boy.
Torí ẹ̀ náà ló jẹ́ kí n wá bá yín.
Àmì bàjẹ́ fún ẹ. Ṣé cash ni àbò fẹ́ ṣe transfer? Kí n máa.
Mi tí ì ní lọ́wọ́.
Ó ní.
Mi dẹ̀ lè rírú ẹ̀ lásìkò yìí. Ṣùgbọ́n tẹ́nu mo fi wá bá yín kẹ́ tiẹ̀ bá wa ṣílẹ̀kùn kí màmí tiẹ̀ lè wọlé kán kò nínú òtútù. Èmi lè sùn ta.
Ìwọ lè sùn ta. Ọ̀rọ̀ ti solve now. Sórí tí wọ́n bá ti lè sùn ta, wàá kàn tí ìyá ẹ̀ wá síbí, wàá ní kó máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ tèmi bí ní ó ti yẹ. Then ọ̀rọ̀ ti case ti wó now. O get ẹ̀.
Màmí ò kí ń ṣe onínàbì.
Ah, onínàbì lèmi, mú ìyá ẹ̀ wá ń bí kí n nà ń bí. Mú ìyá ẹ̀ wá, èmi dúró déédéé, mo wà ń bí.
Ẹ jọ̀ọ́ bọ̀dá, ẹ jẹ́ kí màmí tiẹ̀ wọlé kọ́ tẹ̀ kó nínú òtútù. Màmá mi ò kí ń ṣẹgbẹ́ yín.
Ah, kí ló mean? Ọ̀gbẹ́ni, no, no, don't be like that now. Ah, tí ọkùnrin bá ti ń fún ìyá èèyàn, you begin to call him bàbá, wàá máa rí bí father figure ni. O ti get ẹ̀, then kò ń ṣẹgbẹ́ mi o. Tábàjọ́ nà sórí bẹ́ẹ̀dì, kò lè ga jù mí lọ, mo lè ga jù lọ. Equal height la máa wà mẹ́ẹ̀. Ó ti yẹ ẹ́, o gbọ́, ṣe o get ẹ̀? Fine boy. A máa begin láti máa bí àwọn ọmọ tèmi àti ẹ bá mix papọ̀. Àwọn ọmọ tó máa fine, tó máa jọ ẹ báyìí, o ti understand ẹ. Ẹ ṣe oríire tiẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe báyìí fún wa.
Ó fi pé ẹ̀bẹ̀ lèmi bẹ̀ àwọn bricklayers tójú wọn lé yẹn láti kọ́lé tèmi. Ẹ ó fi pé mo lọ ra cement mi pẹ̀lú ẹ̀bẹ̀ ní pleadings, ẹ jọ̀ọ́, ẹ ra ta cement fún mi. Ọ̀gbẹ́ni, you don't know what you're doing. You don't know what you're saying. Get out. Máa lọ jàre.
Bọ̀ ṣùgbọ́n wọ́n lẹ́yìn kọ́lẹ̀ kọ́lé yìí o. Wọ́n lẹ́yìn náà jogún ẹ̀ ni.
Ah, ok. Ṣé o rí àwọn tó sọ̀rọ̀ yẹn fún ẹ? Wọ́n ṣe é lóore ni. Ó rí bàǹtàbàǹtà. Mo jogún ẹ̀ ní. Bọ́ lọ́wọ́ bàbá mi. Ò ní bàbá ni. You don't have a father. Lọ jogún tiẹ̀ náà.
Kò wá sí nǹkan tẹ́ lè ṣe fún wa.
Ọ̀gá ni kò dìde, dìde mi kò kẹta jọ.
Ẹ̀yin mo dẹ̀ ń bẹ̀ o.
Mo ní má fún ẹ ṣíkò. Àbọ̀dẹ̀ ni ẹni. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Mami! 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 Kí ló ṣẹlẹ̀?
Àṣìta bọ̀ ni.
Àṣìta bọ̀? Mami! Àṣìta bọ̀?
Ó ti ọmọ ẹni tó ṣe.
Mami!
Ó ti.
Mami! Mami! Mami!
Èwo ló ṣe bọ́ọ̀yì tó tún dá dìbà? Ṣé
Ah, ẹlẹ́gbọ̀n àgbà.
Kí ló ṣe ẹ́ tó kàn ká ìbọnú síbí báyìí?
Ẹlẹ́gbọ̀n àgbà, kò rí bẹ́ẹ̀. Èmi mọ̀ nǹkan tó ń ṣe mí, ẹ̀gbọ́n.
Kí ló ṣẹlẹ̀? Ṣó mọ̀ pé ogun láyé ni ṣe yìí? Tá a bá ti ń kó ọ̀nà ogun kan báyìí, à ń jà tán, a tún máa bọ́ sínú míì ni.
Ẹ̀gbọ́n, mo tún wá dọmọ òrukàn báyìí. Mi ò ní ìyá, mi ò ní bàbá mọ́. Tó bá kí ń ṣe ọpẹ́lọpẹ́ yín báyìí tẹ́ gbà mí sílé, tẹ́ ń raṣọ sí mi lọ́rùn, tẹ́ tún ń jẹ́ kí n máa rún jẹjẹ. Níbo ni bàá máa gbé, bo ni màá wà lọ́jọ́ òní báyìí?
Tí ẹ̀kọ́ la kọ́kọ́ ṣe yìí.
Ọmọ owó kan pọ̀ ń gbòòrò. Mi tó ń wo yìí tí mo ti ẹ̀ ní màmá láyé gan-an. Mi ì lè sọ ọdún tí mo ti fojú rí màmí last, mo dẹ̀ máa ń sọ fún ẹ tipẹ́tipẹ́. Cheer up, ṣe cheer up. Ah.
Àwọn ẹ̀gbọ́n olórí burúkú ẹ̀gbọ́n lálọ́run tó pa màámi yẹn. Ó ṣe fi kí n pa kí n ṣá wẹ́lẹ́wẹ́lẹ́, inú ẹ̀ bí mi.
Kí ló wẹ̀ kó fi pa?
Ẹlẹ́gbàgbà, nǹkan kíkan tó bá rí mo lè fi pa.
Tó bá rí ọkọ.
Ah, kí ló ṣe? Bá ló ṣe.
Ẹ̀wọ̀n pé kéèyàn ní.
Bó dúró gbé. Bó bẹ̀rẹ̀ ó gbé. Bó wẹ̀yìn wò ó gbé. Èmi.
Látìgbà tí ẹ̀mí bàbá landlord tó ti tẹ ọwọ́ mi bọ̀ ní àwọn ọmọ ìgboro ibi tí mo máa ń rìn sí ni wọ́n ti kọ́ mi tí màá ṣe máa fi iṣẹ́ apààyàn jẹun tí màá fi jẹ́yàn.
Ọ̀gá ò ti ń jẹ́wọ́, ọ̀gá ò ti ń jẹ́wọ́. So, nítorí pé ẹ̀mí ìyá ẹ̀ ó ti ọwọ́ ẹnìkan bọ́ nípa sábàbí, ó dẹ̀ ṣekú pa. Àṣé ìwọ náà mọ rírì ẹbí, ó dẹ̀ ń pa àmọye ìdílé lẹ́kún.
Ẹ wá máa wo ọ̀gá ọlọ́pàá, kò rí bẹ́ẹ̀. Gbogbo àwọn ẹni tí mò ń pa yìí, ẹni ibi ni gbogbo wọn tó pọ̀ mọ́ lórí balùwẹ̀.
Really?
Bẹ́ẹ̀ ni.
All right. You see that?
Hello. Láti wo? Wá, ọ̀gbẹ́ni, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Tó ṣílé wọ̀ ni? Ta ló béèrè? Láti wo? Kí ló ń wá àwọn ẹ̀rọ ojú wèrè? Kí ló ṣẹlẹ̀? Láti wo? Ajá ìyá wọlé tẹ̀kọ̀ tẹ̀kọ̀ mú kẹ̀.
Ẹ má bínú sí mi.
Ẹ lọ kí àwọn ọmọdé lọ kí èmi kọ́ lọ́wọ́ ẹ̀sìn kí lọ́wọ́ kí débi kó lè jẹ ni. Tó mọ́ wá jẹ́ tó wàjà, ó ní ó ṣe wọn ní ìsìnkú àbúrò èlé lè ní.
For your information, I kill for a living.
Ẹ lọ kí àwọn tó ń kó kí ìgòkè ní àti ẹ, àbọ̀ òun ló ń kó máa mi fà. Ṣé wọ́n èrè lè yìí?
Ẹ má bínú, kò mí gbogbo nǹkan tó ń sọ látàtàrọ̀ kò mọ̀. Ìjọba mi.
Kò láì ló ṣe sáré
Yes.
Kọ́kọ́ tọmọdé kẹrin ti la ẹ má fi gbogbo lọ kò níwájú kò ní lẹ́yìn nǹkan lórí ẹ ṣàánú tó lọ ṣe olùkọ́ jọ bí ìfẹ́ mi tó sọ fún mi sá. I promise I will do Ọlọ́run kẹ́ ìjọba Ọlọ́run bẹ̀rẹ̀
Yes. Ẹ jọ̀ọ́.
ẹ ṣùgbọ́n.
Olùkọ́ sọ pé ikú òkè wo, ikú òkè wo ni.
Ẹ Ẹ má ṣe. Ayé mi ọ̀sẹ̀ mi pa ọ́. Ẹ ọkọ mi ẹjọ́ tó lọ lọ, ẹjọ́ tó lọ lọ, ẹjọ́ tó lọ lọ.
Tó ń parọ́ kékeré.
Mo fẹ́ kí dárí jẹ mí ní, mo fẹ́ kí dárí jẹ mí ọtọ́ máa mi ẹ̀ ṣáà mi tó lọ lọ, ẹ dárí jẹ wà tó lọ lọ.
Ó ti fọkọ ẹ̀. Bí àyíká
Ẹ má ṣe bẹ́ẹ̀ o, torí Ọlọ́run fi bẹ̀ yín. Ìjọ torí Ọlọ́run ẹ ṣàánú mi, ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe gbègbè mi.
Mo mọ, mo mojú yìí.
Lẹ́yìn ìgbà tí ìyá ẹ̀ tó jẹ́ ìyàwó tèmi tó bí tọ́lọ́ fàyè sílẹ̀, mo tọ́jú ọmọ yìí fún ìgbà díẹ̀ kí tó mú lọ bá àǹtí mi nítorí pé àwọn náà rọ ọmọ bí kán lè máa fi ọmọ mi ṣe ọmọ. Ṣùgbọ́n ó wọlé tọ̀ wọ́n, ó pa wọ́n. CCTV ló ṣe àfihàn bí ọmọ yìí bó ṣe ń bẹ̀ ẹ́ pé kó má pa òun, ṣùgbọ́n ó pa, ó fi fẹ́lá. Ọjọ́ ẹkún ẹ̀ ò tí tó. Mo ṣèlérí fún ẹ wípé màá sìn ẹ́, mi ò ní dẹ́yìn lẹ́yìn ẹ̀ tó fi máa dé ilé ẹjọ́ tí wọ́n á fi dájọ́ ọkú fún ẹ, tí wọ́n á fi sìn lẹ́wọ̀ kòtò.
Kárí ọmọ ìlú àgbà.
Ẹ ṣeun ìyá.
Ọwọ́ ayé kankan tó kàn mọ́. Báyé bá ń jáyé, téèyàn ń jéèyàn. Ẹni ọba dárí sọ ẹ. Sọmọ tí ẹ̀yin bá dárí sọ àpáta fífọ́ ní fọ́ ni. Àwọn ọ̀tá rẹ̀ wọ́n máa lọ ọ̀run lójijì ni. Ó ti rí bẹ́ẹ̀.
Kìlá. Báwo ló ṣe ṣe? Mi wá dàbí àgbò tí wọ́n dé mọ́nú kóló. Kìlá, kí ló ń ṣẹlẹ̀? Mo ní láti pa mọ́ yìí. Mo gbọ́dọ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Fẹ́ràn mọ́ yìí. Àmọ́rí o! Àmọ́rí o! Àmọ́rí o!
Ọmọ olóore.
Ìwọ ìyá yìí, mo sọ fún ẹ, mo ní bí o ṣe bí ìmọ̀, oní ṣe, oní pé ìyàtà fi lọ́kùn kì í papọ̀, ó délé sí i o, àṣekà ni ẹ, ìkàdé.
Olóore. Ọmọ olóore. Ọba ṣe sùúrù kó o ṣe mẹ̀dọ̀.
Ọmọ olóore tó ṣìkà. Àbí bẹ́ẹ̀ kọ́?
Ṣèyí, èmi ò ṣìkà fún ọ. A wí fún ni kó tó dá ní àgbà ìjàkadì. Kí ni mo sọ fún ẹjọ́ kìíní àná?
Ṣùgbọ́n ìyá, mo ní ìbéèrè ẹyọ kan.
Béèrè.
Gbogbo agbára tí mo gbà yìí, ṣé kò ní èèwọ̀? Nǹkan tó bá ìdí ẹ̀ jẹ́.
Kò sí èèwọ̀ kan dandan yín bẹ̀. Èèwọ̀ tó kàn wá ń bẹ̀ ni pé gbogbo ẹni ó bá jẹ mọ́ ẹ̀jẹ̀ rẹ̀, o gbọ́dọ̀ bá a ní àjọṣepọ̀. Ohun tó wà ń bẹ̀ nù.
Ìyá.
Kí ni pọ̀ lẹ́rìn?
Mo rẹ́rìn-ín ni.
Ẹ̀rín ń pa ọ́.
Bẹ́ẹ̀ ni.
Àbí wọn mo wí kì í sọ̀rọ̀?
Torí wípé èmi nìkan nìyá mi bí. Torí wípé mi ò lẹ́jẹ̀ mìíràn níta. Ìyá mi tó sì tún jẹ́ ẹ̀jẹ̀, ó ti lọ sí ọ̀run àrèmábọ̀.
Ìyá rẹ̀ bá tiẹ̀ wá wà láyé mi ní òtún ẹ̀ débẹ̀ lónìí ìjàrí náà kankan. Nínú àwọn tọjọ tẹjọ ní àjọṣepọ̀, ó ti jẹ ewu.
Ìwọ bíbò.
Rò ó lọ́kàn ara rẹ̀.
Mo sọ fún yín. Mo ní èmi nìkan nìyá mi bí. Ìyá mi sì ti kú. Mi ò wá ròyìn pé mo ní ẹ̀jẹ̀ kankan níta tí màá bá lájọṣepọ̀. Kò lè ṣẹlẹ̀ yá.
Wo rò ó lọ́kàn rẹ̀ dáadáa. Kì í ṣe àwọn tó rò, kì í ṣe àwọn tó rò lọ́kàn. Ní yàjó yàjó láìpẹ́ yìí lọ̀rọ̀ yìí ṣẹlẹ̀.
Àbí ẹni.
Ẹni ọlá gan-an ni. Ẹni ọlá tó fẹ́ dákọ̀ gangan ni.
Ẹ dúró ìyá.
Dúró, dúró, jẹ́ ká dúró. Ẹni tí wà lọ́nà, jẹ́ ká máa lọ sílé. Ọmọ inú mọ́tò làwà kò lè make sense.
For real, babe.
Yes.
Mo lè wait.
Oya, oya, oya.
Wọ́n á ṣe kí ẹ lónìí.
A máa ṣe náà, èmi gan ara mi ti wà lọ, ara mi ti kún gan. Jọ̀ọ́ jẹ́ ká tètè máa lọ. Jẹ́ ká tètè máa lọ. Oya, oya.
Ẹ̀jẹ̀ rẹ ni. Bàbá tó bí ọ, òun ló bí ẹni ọlá.
Ṣé má kọjá ló bí ẹni ọlá tó tún wá bí?
Bàbá tó bí ọ, òun ló bí ẹni ọlá. Bí bàbá rẹ léèrè pé ṣọlọ́mọ ń tàbí òní.
Mo Jẹ́wọ́ mo jẹ́wọ́. Ẹniọlá máa kankan. Mo jẹ́wọ́ mo jẹ́wọ́.
La la lo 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 la la la. Ẹni tá lé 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 tá ò bá ní àlè bá. Wọ́n wá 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 wọn ò rí. Wọ́n lé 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 wọn ò bá. Àwọn wá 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 wọn ò rí. Wọ́n lé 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 wọn ò bá. Wá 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 wọn ò rí. Wọ́n lé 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 wọn ò bá. Orí jọ̀wọ́ má jẹ́ ń jìyà àjẹpajúdé. Orí jọ̀wọ́ o má jẹ́ ń jìyà àjẹpajúdé. Orí jọ̀wọ́ ẹ̀bẹ̀ mo bẹ̀. Orí gbà mí má jẹ́ ń jìyà. Orí jọ̀wọ́ ẹ̀bẹ̀ mo bẹ̀. Orí gbà mí má jẹ́ ń jìyà. Ọwọ́ tó dilẹ̀ lè ṣú yá lò. Oríire kò máa fẹ́rò. Ọmọ olóore jìn sí kòtò. Ẹran ló wà kó sí dòdò. Iye kì í ṣomi ọbẹ̀ tó bá lówó ní problem. Afẹ́nifẹ́re kan kò sí láyé. Pàdí mi máa ná gẹ̀rẹ́ o. Iye kì í ṣomi ọbẹ̀ tó bá lówó ní problem. Afẹ́nifẹ́re kan kò sí láyé.
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.